Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àìkú, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ẹni tí ó ń da ìlà rú tún ìlà tò. Kọ́ sórí wa la ó rí nínú ìwé Èsíkẹ́lì orí 21 ẹsẹ̀ 27. Èmi ò bí ṣubú, èmi ò bí ṣubú, èmi ò bí ṣubú, kì yóò sì sí mọ́ títí ìgbà tí ẹni tí ó ní bá dé, èmi ò sì fi fún un. Èsíkẹ́lì orí 21 ẹsẹ̀ 27. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Mátíù orí 15, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 22 títí di ẹsẹ̀ 28. Sì wò ó, obìnrin kan ará Kénáánì ti ẹkùn náà wá, ó sì kígbe pè é wípé, Olúwa, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi, ọmọbìnrin mi ni ẹ̀mí èṣù ń dá lóró gidigidi. Ṣùgbọ́n kò sì dá a lóhùn ọ̀rọ̀ kan. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wá, wọ́n bẹ̀ ẹ́ wípé, rán an lọ kúrò nítorí tí ó ń kígbe tọ̀ wá lẹ́yìn. Ṣùgbọ́n ó dáhùn wípé, a kò rán mi bí kò ṣe sí àwọn àgùntàn ilé Ísírẹ́lì tí ó nù. Nígbà náà ni ó wá, ó sì tẹríba fún un wípé, Olúwa, ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ó dáhùn wípé, kò tọ́ kí a mú àkàrà àwọn ọmọ kí a fi fún ajá. Ó sì wípé, bẹ́ẹ̀ ni Olúwa, àwọn ajá máa jẹ nínú èérún tí ó ti orí tábìlì Olúwa wọn bọ́ sílẹ̀. Ẹsẹ̀ 28, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà náà ni Jésù dáhùn, ó sì wí fún un pé, obìnrin yìí, ìgbàgbọ́ ńlá ni tìrẹ, kí ó rí fún ọ gẹ́gẹ́ bí ìwọ ti ń fẹ́. A sì mú ọmọbìnrin rẹ̀ láradá ní wákàtí kan náà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọlọ́run da ìlà rú nígbà tí Sólómọ́nì di ọba nínú ìwé àwọn ọba kìíní orí 1, torí òun kọ́ ni àrẹ̀mọ. Àdóníjà gbàgbọ́ gidigidi pé òun ni oyè tọ́ sí, ó sì gbìyànjú láti fi ara rẹ̀ jọba nígbà tí Dáfídì ṣì wà láàyè. Ládùúrú ohun tí Àdóníjà ṣe àti àwọn ohun mìíràn tó jọ pé ó tako Sólómọ́nì, síbẹ̀ Ọlọ́run rìn ní ọ̀nà tí ó gbà pé Sólómọ́nì ó rí i dájú pé ó di ọba. Ní ọdún díẹ̀ sẹ́yìn, ọ̀kan nínú àwọn ọmọ mi ọkùnrin wá bá mi, ó ní, "Dádì, mo nílò iṣẹ́ tuntun, wọ́n sì ti pè mí fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan. Mo kọ̀wé fún ipò igbákejì alábòójútó, mi ò sì ní pẹ́ máa lọ sí ibi ìfọ̀rọ̀lẹ́nuwò náà. Mo fẹ́ gbàdúrà fún un." Nígbà tí ó wí pé, rárá o, ẹ má gbàdúrà, ẹ kàn sọ ọ̀rọ̀ kan ṣoṣo. Torí náà mo ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà yóò yọrí sí dáadáa. Ó ní àmín, ó sì lọ. Ó padà ní ọjọ́ kejì tayọ̀tayọ̀. Ó ní, "Dádì, nígbà tí mo dé ibi ìfọ̀rọ̀lẹ́nuwò náà, wọ́n darí mi sí yàrá àpérò, wọ́n sì bi mí ní ìbéèrè mẹ́ta péré. Kí ni orúkọ rẹ? Ipò wo ni o kọ̀wé fún? Àti ìgbà wo ni o lè bẹ̀rẹ̀? Mo sọ fún wọn pé màá bẹ̀rẹ̀ lọ́la. Mo kí i kú oríire. Ó ní, "Dádì, ẹ sọ ọ̀rọ̀ mìíràn." Mo ní, Ọlọ́run alágbára tó fún ọ ní iṣẹ́ náà yóò tún fún ọ ní ìgbéga kíákíá. Ní ọjọ́ kejì ó padà dé, ó ń gbọ̀n. Ó ní, "Dádì, mo dé ibi iṣẹ́ ní mi tuntun. Àwọn tó sì ti fi ìfọ̀rọ̀lẹ́nuwò fún mi sọ fún mi pé lẹ́yìn ìgbà tí mo lọ, alábòójútó kọ̀wé fi iṣẹ́ sílẹ̀. Wọ́n béèrè pé ṣé mo ṣetán láti di alábòójútó tuntun. Mo sì sọ pé bẹ́ẹ̀ ni. Mo tún kí i kú oríire lẹ́ẹ̀kan sí i. Ó wí pé, "Dádì, ẹ sọ ọ̀rọ̀ mìíràn." Mo sì wí pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé rẹ yóò ṣe àṣepé rẹ̀. Gbà mí gbọ́ tàbí rárá. Ní ọjọ́ kejì ó tún padà dé. Ní àkókò yìí mo fẹ́rẹ̀ lè sọ̀rọ̀.
Ó ní, "Dádì, mo dé ibi iṣẹ́ mi, wọ́n sì sọ fún mi pé wọ́n ṣe àkíyèsí pé alábòójútó tẹ́lẹ̀ fi iṣẹ́ sílẹ̀ nítorí àwọn orogún wọn fi ìlọ́po owó tí àwọn ó san lọ̀ ọ́. Níwọ̀n ìgbà tí àwọn kò fẹ́ kí n lọ, wọ́n sì sọ owó oṣù mi di ìlọ́po méjì. Mo kí i kú oríire lẹ́ẹ̀kan sí i, ó sì wí pé, "Dádì, ẹ sọ ọ̀rọ̀ mìíràn." Ní àkókò yìí, mo dá àpárá pé, ṣé o fẹ́ gba ilé iṣẹ́ lọ́wọ́ àwọn tó ní í ni? Ọlọ́run mi kò nílò láti tẹ̀lé ìlànà nígbà tí ó bá fẹ́ gbé àwọn ọmọ rẹ̀ ga. Ìwé orin Dáfídì orí 105 ẹsẹ̀ 3 sọ pé a máa ṣe ohunkóhun tó wù ú. Mo gbàdúrà fún ọ lónìí pé Ọlọ́run yóò dá gbogbo ìlà rú, yóò sì tún tò láti mú ọ dé òkè gangan ní orúkọ Jésù. Àmín. Mo gbàdúrà fún ara mi bákan náà pé Ọlọ́run yóò dá gbogbo ìlà rú, yóò sì tún tò láti mú mi dókè gangan ní orúkọ Jésù. Àmín. Gbàdúrà fún ara rẹ pé Baba jọ̀wọ́ dá gbogbo ìlà tó bá yẹ láti dàrú, dà wọ́n rú kí o sì tún tò láti bùkún mi ní orúkọ Jésù. Àmín. Orin òjò ìbùkún yóò sì rọ̀.
Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ lèyí. A ó ní ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrì àánú ṣẹ́yìn wá ká, ṣùgbọ́n òjò là ń tọrọ. Òjò ìbùkún yóò sì rọ̀, ìsọjí iyebíye lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ìró ọ̀pọ̀ òjò bọ̀. Òjò ìbùkún, òjò ìbùkún.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Kíróníkà orí 24, orí 25 àti orí 26 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Olúwa fún wa ní ìtura dídùn, wá fọlá fún ọ̀rọ̀ rẹ̀. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Ìrì àánú ṣẹ́yìn wá ká, ṣùgbọ́n òjò là ń tọrọ.
Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.